Lọ́jọ́ 26 oṣù kẹsàn-án ọdún 1992, ẹ mú tákàdá àti gègé yín dáadáa kẹ́ ẹ kọ́lẹ̀ o. Ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 1992, ìyún the 26th of September 1992, ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló máa ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà nígbà tí ẹ̀rọ̀pléènì ìyẹn ọkọ̀ òfurufú àwọn sójà tó jálulẹ̀ nípínlẹ̀ Èkó tó sì fẹ̀mí èèyàn 159, 159, tí ó fi ṣòfò lẹ́ẹ̀kan ṣoṣo. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn tàbẹ́yìn ò tí ì dáyé nígbà náà ni? Inú oṣù kẹsàn-án ọdún yìí ni ìṣẹ̀lẹ̀ yìí ìní yóò máa pọ̀dún 32 gẹ́rẹ́gẹ́, 32 years. Gbogbo àwọn ọmọ tá a sì bí ńgbà náà ni wọ́n ti dàgbà, tí wọ́n ti ń bímọ, kódà tí wọ́n ti ń gbé ilé ayé ṣohun rere. Bí a bá tiẹ̀ yọ ọdún 32 kúrò nínú ọdún ẹ̀yìn bàbá àti ìyá wa gan tó wà láyé, ó dájú náà pé òǹkálukú ni yóò mọ iye tó kù nínú ọdún ẹ̀. Ṣá o, àwọn sójà orí òfurufú tí wọ́n ń pè ní Air Force níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tá à ń wí ìṣẹ̀lẹ̀ sí o. Ọ̀gágun Ibrahim Babangida ní olórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Kódà ọkùnrin náà ó múra láti gbé ìjọba sílẹ̀ fún alágbádá ni. Táwọn ẹgbẹ́ òṣèlú sì ti ń sáré kiri ní ìgbáradì fún ètò ìdìbò ààrẹ ọdún 1993, èyí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé MKO Abiola, tó ti jáwé olúborí, ṣùgbọ́n tíjọba Babangida ó padà fagilé. Ọ̀rọ̀ ìdìbò June 12 ọdún 1993 kọ́ ni a fẹ́ sọ. A kàn fẹ́ mú un láti ilẹ̀ kó lè yé àwọn ọmọ àsìkò yìí àtàwọn akẹ́kọ̀ọ́ wa, pàápàá àwọn tó ń lọ abala fún iṣẹ́ ìwádìí wọn ni. Ẹ̀rọ̀pléènì àwọn sójà orí òfurufú tí nọ́mbà ẹ̀ jẹ́ NAF 911 ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nínú ẹ̀ o. Bó tilẹ̀ jẹ́ pé àríyànjiyàn wà lórí àwọn tó wà nínú ẹ̀rọ̀pléènì ọ̀hún, ìyẹn àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n èyí tó wà lákọsílẹ̀ dáadáa ni pé èèyàn 199, 159, ló wà níbẹ̀. Lóòótọ́, ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe káwọn èèyàn náà jù bẹ́ẹ̀ lọ, kódà tí wọ́n fẹ́ súnmọ́ 180, 180, nítorí pé a gbọ́ pé yàtọ̀ sáwọn sójà tó wà nínú ẹ̀rọ̀pléènì náà, àwọn kan tí kò sí lákọsílẹ̀ tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí àwọn sójà tàbí ọ̀rẹ́ wọn náà, àwọn náà rápálá wọnú ẹ̀rọ̀pléènì náà láti lè gbé àwọn lọ́fẹ̀ẹ́, kí wọn kò sì fẹ́ jẹ́ káwọn aláṣẹ sójà orí òfurufú mọ̀ pé àwọn wà nínú ẹ̀rọ̀pléènì náà. Gbogbo èyí ló jẹ́ káwọn èèyàn máa gbé oríṣiríṣi iye àwọn tó kú jáde, ṣùgbọ́n èyí tíjọba kọ sílẹ̀ tó yẹ káwọn akẹ́kọ̀ọ́ tán tí wọ́n dì mú ní èèyàn 199 tí a dárúkọ yìí. Láti pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport tó wà lágbègbè Ìkẹjà lẹ́rọ̀pléènì náà ti gbéra ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 15. Agbègbè Jájì tó wà nílùú Kaduna ló sì ń lọ. Ẹ rántí pé iléèwé àwọn ọmọ ogun ńlá kan ó wà nílùú Jájì ní Kaduna. Ọ̀pọ̀ àwọn tó wà nínú ẹ̀rọ̀pléènì yìí ni wọ́n jẹ́ sójà orí òfurufú tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ sójà àti iṣẹ́ ogun níléèwé àwọn ológun tó wà ní Jájì náà, tó sì jẹ́ pé àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ àwọn náà wà níbẹ̀. Ní àpapọ̀, èrò 151, 151, ló wà nínú ẹ̀rọ̀pléènì yìí lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ làwọn yòókù jẹ́ èèyàn mẹ́jọ tí wọ́n ń tukọ̀ ẹ̀rọ̀pléènì, ìyún àwọn flight crew. Kò ju ìṣẹ́jú 3 sí 4 tí ẹ̀rọ̀pléènì náà ti gbéra sókè dáadáa tó ti wà lórí òfurufú, táwọn tó wà níbẹ̀ sì ti ń gbàdúrà pé káwọn gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà. Níṣe ni ẹ́ńjìnì ẹ̀rọ̀pléènì náà má bàjẹ́ lórí òfurufú, tí ẹ̀rọ̀pléènì náà sì ń fi ràbàràbà lójú ọ̀run. Lásìkò tá à ń wí yìí, agbègbè Èjìgbò tó wà nítòsí Ìsọlọ̀ tí ò fi bẹ́ẹ̀ jìnnà rárá sí pápá ọkọ̀ òfurufú tí ẹ̀rọ̀pléènì náà ti gbéra ní ẹ́ńjìnì ẹ̀rọ̀pléènì ti bàjẹ́ lójijì o. Níṣe làwọn tó ń tukọ̀ ẹ̀rọ̀pléènì náà bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri, tí wọ́n ń gbà á mọ́ra wọn lọ́wọ́ láti lè rí i pé ẹ̀rọ̀pléènì náà kò já lulẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá wà lágbègbè Èjìgbò nígbà náà ni wọ́n lè ròyìn bí ẹ̀rọ̀pléènì náà ṣe ń jà ràbàràbà bí ẹdìyẹ tí ẹ̀mí fẹ́ bọ́ lára ẹ̀ lójú òfurufú. Nígbà táwọn tó ń tukọ̀ ẹ̀rọ̀pléènì yìí gbìyànjú agbára wọn tí kò sọ́nà àbáyọ ní ẹ̀rọ̀pléènì náà já lulẹ̀ lójijì, tó sì jẹ́ pé inú rà, ìyẹn ibi tí omi pọ̀ sí lágbègbè Èjìgbò, ló já lulẹ̀ sí. Níṣẹ́ láriwo ẹ̀rọ̀pléènì náà dún gbàù tó dàbí ìgbà tí wọ́n bá ju bọ́ǹbù lulẹ̀. Kódà ariwo náà dẹ́gbègbè Òṣòdì títí dé Ìkẹjà àtàwọn àdúgbò tó yí wọn ká, tí kò sì pẹ́ tí ròyìn fi tàn káàkiri pé ẹ̀rọ̀pléènì àwọn sójà orí òfurufú ló já lulẹ̀. Níṣẹ́ lágbègbè Èjìgbò ló bẹ̀rẹ̀ sí máa kún fún èrò táwọn èèyàn ń ya lọ síbẹ̀ láti wo ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí, tó sì jẹ́ pé ẹyọ ẹnìkan báyìí kò farapa nínú ìṣẹ̀lẹ̀ náà débi pé orí yóò kó wọn yọ. Ìyẹn pé gbogbo àwọn tó wà nínú ẹ̀rọ̀pléènì náà pátápátá ni wọ́n kú o. Àwọn tó wà ní pápákọ̀ òfurufú tí ẹ̀rọ̀pléènì náà ti gbéra wọn ò fẹ́ẹ̀ lè gba etí wọn gbọ́. Níṣẹ́ ló sì ń dàbí àlá pé ṣé ẹ̀rọ̀pléènì tó ṣẹ̀ṣẹ̀ gbéra níṣojú àwọn láàrin ìṣẹ́jú 3 èlò ti sáré jálulẹ̀ láì tí ì rìn débì kankan.
Ìṣẹ̀lẹ̀ tá à ń wí yìí mi gbogbo Nàìjíríà títí, tó sì jẹ́ pé ó wà lára nǹkan tó tètè jẹ́ kí agbègbè Èjìgbò lórúkọ, kódà tó tún jẹ́ kí ìdàgbàsókè tètè dé agbègbè ọ̀hún. Oríṣiríṣi àwọn olórí orílẹ̀-èdè káàkiri àgbáyé ló fàtẹ̀jáde síta láti bá Nàìjíríà kẹ́dùn, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ni yóò jẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá aeroplane tó lágbára jùlọ ṣìkejì nínú ìtàn orílẹ̀-èdè yìí lẹ́yìn tìlú Kánò ọdún 1973 tá a ti gbé jáde sẹ́yìn. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, Ọ̀gágun Babangida kéde pé láti ṣọ̀fọ̀ àwọn tó kù, òun fagilé gbogbo nǹkan tóun fẹ́ ṣe fún odidi ọ̀sẹ̀ kan, ìyẹn pé òun kò ní jáde nínú ilé rárá, tóun yóò sì máa ṣọ̀fọ̀. Fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ wa, ọmọ Nàìjíríà 151, 151 Nigerians ló wà nínú aeroplane yìí. Bẹ́ẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè míì mẹ́jọ wà níbẹ̀. Ọmọ orílẹ̀-èdè Ghana márùn ló wà níbẹ̀, ìyẹn nínú aeroplane lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ lọmọ orílẹ̀-èdè Tanzania kan ṣoṣo wà níbẹ̀, tí ọmọ orílẹ̀-èdè Zimbabwe kan ṣoṣo náà wà níbẹ̀, tí ọkùnrin sójà ọmọ orílẹ̀-èdè Uganda kan náà tó sì wà níbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ á pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa. Á tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè míì tó ti mi Nàìjíríà títí sẹ́yìn wá fún yín. Títí dìgbà náà, ẹ jẹ́ kí àwọn tí kò tí ì mọ̀ nípa tẹlifíṣàn yìí kàn mọ̀ nípa ẹ̀ láti mọ̀ pé níta lásìkò yìí, tí wọ́n bá fẹ́ mọ ìròyìn tó ń lọ àti àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè tó ti ṣẹlẹ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, tẹlifíṣàn iná gbọ́dọ̀ yàn láàyò, ó ní àkọ́kọ́ o. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìnira, ebi àti ọ̀wọ́n gógó kò ní báyé gbogbo wa jẹ́ o.